Kábíyèsí Olódùmarè. Abẹ́rẹ́ àwọn ọmọ ìyá yín Saudi, àwọn ọmọ ìyá wa ní ẹ̀sìn Ìsìlámù, ẹ̀ tí kú lẹ́mìí mọ́. Wọ́n ti wá àwọn Alágbàkà, àwọn Alágbàkà sí owó yín, àwọn àgbà ìkà. Nígbà táwọn ò lè gbọ́n, àwọn ti dé, wọ́n ti lọ́gbọ́n lórí ìjà wa lọ. Àwọn aráyé Oríyọmí, wọ́n padà fún ara wọn wọ pléènì wa Nàìjíríà ni. Tí mo sọ fún yín, ìlú Mọ́kà ní Mọ́kà mọ̀rò mọ́ ìwó tó wò tó ní tó yẹ bá dé lọ́wọ́ ògbúrọ̀ wí. Àwọn kan ti wà táwọn tiẹ̀ tí ìbọn ó ṣe wá, mo wà wá báwọn yẹn ó ṣe wá, ojú ó padà tí àwọn èèyàn sílùú Mọ́kà. Nígbà ojú bá tì wọ́n bẹ́ẹ̀, nígbà ojú bá tì wọ́n tó bá pẹ́, wọ́n ó deport wọn lọ sí any Africa country. Ìyẹn kọ́ làwa ń sọ. Ṣe rí ogun tí a wà nú ẹ̀ yìí, Ọlọ́run Olódùmarè ló lè gbà wá. Ogun ẹ̀sìn tá a wà nú ẹ̀ yìí, àwọn èèyàn ò rí bí ẹni pé ogun ẹ̀sìn ń jà náà Yorùbá. Ọlọ́run Olódùmarè ló lè gbà wá. Nítorí mọ̀ pé ogun ẹ̀sìn ń jà wá ní nínú Súrátù Ibrahim, Quran chapter 14 verse 4, ibẹ̀ ni wọ́n sọ wípé a kò rán ẹni, a kò rán òjíṣẹ́ yẹn kan sí ìran kan bí ó ṣe pé ká rán sí ìran náà nípa èdè wọn tí Ọlọ́run sì sọ̀kalẹ̀ sí wọn. Ṣùgbọ́n wọ́n ti àwọn tí wọ́n rán Muhammadu sí ní Saudi Arabia, sọ pé àwọn Saudi Arabia ń gbádùn, ó bí wọn ti ẹ ṣiṣẹ́, ọkùnrin gan ìwọ̀nba ṣẹ́ tọkùnrin yóò ṣe. Ṣùgbọ́n àwa táwa lọ gba ẹ̀sìn ẹlẹ́sìn, ṣe rí pé ìyá ti gẹ́ẹ̀tì wa, ìyá ti tọwọ́ bọ̀ wá ń dì í, ó sì tọwọ́ pọ̀lọpọ̀lọpọ̀. Àwọn ọmọ ọba aládé, àwa ń gbẹ́sìn bàbá bàbá sórí. Kìí ṣe bí wa o, kìí ṣe bí ọ̀pọ̀lọpọ̀ wa o. Àwọn tó bí àwa tá a wà yìí, àwọn ló ti ṣàṣìṣe. Kìí ṣe àwọn àbáwá àgbà yẹn o, àwọn tó bí tán, àwọn ẹ̀yàn pé ọmọ eke bú náà ló dàgbà òfò. Nígbà tó gbẹ́sìn dé, wọ́n máa ọmọ eke kẹrẹ mọ́ra, ọmọ eke yẹn ló dàgbà, àwọn ló bí wọ́n ṣe àwọn bàbá tiwa, àwọn ló bí wọ́n ṣe àwọn bàbá tiwa, àwọn ló bí wọ́n ṣe àwọn bàbá tiwa. Ọmọ Yorùbá, ibo la fojú sí? Àwọn tó ń bí wọ́n sì bàbá tèmi wà ló bí mi, ó sọ mí lábúlé àṣìṣì. Wọn àwọn ló jẹ́ káwọn bàbá tiwa ó rí nírìí pé kò sí nǹkan kan nínú ẹ̀sìn ìbílẹ̀, kò Ṣàngó olórí burúkú, Ògún olórí burúkú, Ọya wèrè, Ọ̀rúnmìlà nǹkan. Wọ́n ti bà wọ́n, wọ́n ti bà wọ́n ní táwọn tó lè tún ayé tiwa ṣe, táwọn gbàgbọ́ nú ẹ̀, wọ́n ti bà wọ́n jẹ́ fáwọn ọba tó bí àwa lọ́mọ. Tó tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ni ẹ tẹ̀blíkì ẹ Ìsìláàmù ni, fanatics ni, ó ti gbẹ́sìn lórí jù. Kìí sórí ẹ̀ ló ti wọ́, orí àwọn tó bí òun ló ti wọ́. Ṣùgbọ́n nǹkan tí wọ́n á mọ̀ sọ ni, a lè sọ pé ó ti wọ́, ká sọ pé bẹ́ẹ̀ náà la sì filẹ̀. Tó bá wọ́ lórí àwọn kan, káwọ́ òdúró ní ìdúró pàwọn náà, àwọn ò tún ṣe ni. Ó kọ bàbá wa tó ti bàjẹ́ òun, àwa gbúdọ̀ tó kọ bàbá wa tó ti bàjẹ́ ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹni dààmú, ẹ jẹ́ fún ní instance kan, ẹ jẹ́ fún ní àpẹẹrẹ kan nípa bí wọ́n ti bà ọpọlọ wa, ibi tí wọ́n bà ọpọlọ wa jẹ́ dé. Ibi tí wọ́n bà ọpọlọ wa jẹ́ dé, àti kú o, àwọn ọmọ wo tí mọ bí wọ́n ti dé Nàìjíríà padà. Wọ́n ti ń kówó tí wọ́n ti wọ́n alágbàkà láti máa bá owó tí wọ́n pa, owó táwọn ẹrú kó wá, àwọn ẹrú àláwù, owó tán kó wá, wọ́n ti kó àtìkù mẹ́ta tí wọ́n kà. Ok, ẹ wá, ẹ jẹ́ wá parọ́ kan fún yín. Nígbà tí wọ́n wọlé sí wa lára, ẹ̀yẹn kan wà tá a mọ̀ sí láyé àtijọ́. Wọ́n bá ti bímọ, wọ́n ṣe sẹ̀ǹtàyé ọmọ níjọ́ kẹta ọmọ, níjọ́ kẹta tó bá bímọ ni wọ́n ṣe sẹ̀ǹtàyé ọmọ. Sẹ̀ǹtàyé òkèlè tí wọ́n ò ṣe mọ́? Kílẹ̀ tí wọ́n ṣe ìṣẹ̀ǹtàyé mọ́? Ibi tí mo sọ pé àwọn tó bí àwa yìí kọ́ àwọn náà sínú ogun ni wọn. Tó jẹ́ tó wá ṣe ìṣẹ̀ǹtàyé ọmọ níjọ́ kẹta ni wọ́n ti mọ̀ ọmọ pé á irú tí ọmọ yóò ṣe ni, irú nǹkan báyìí lọmọ yìí gbúdọ̀ ṣe, irú nǹkan báyìí lọmọ yìí gbúdọ̀ sá fún ọmọ yìí, ọ̀nà báyìí ni ẹjẹ́ ó rìn, ọmọ yìí ìlú báyìí lẹ́jọ́ gbé, kí ẹni kó bá yín gbélé, ọmọ yìí báyà báyìí ni, ọmọ yìí ẹjẹ́ lọ sígbà gọ́, ọmọ yìí ẹjẹ́ kò sí tí ifá ní tí ó bá láti mú láti mọ́ da ìrìn àjò ọmọ yẹn rú ní fáwọn ọmọ sọ. Nígbà táyẹn ẹlẹ́sìn dé, níbo lẹ wọlé sí ọ̀gá báyẹn bá ti wo, tẹ́ bá ti wo ìṣẹ̀ǹtáyé ọmọ, tẹ́ ṣe àkọsẹ̀jáyé ọmọ, àwọn ìtàwọn wòye ẹlẹ́sìn ẹlẹ́sìn ẹ̀rọ àtọ̀ níwà yìí tán sọ ní pé àwọn ìyá kan wà lẹ́yìn, wọ́n ti mọ̀ bí wọ́n ti mọ̀ pọ̀ mọ́ sí yóò yíyà dáadáa, àwọn oníyà àbọ̀yẹ ọmọ jẹ́ tọmọ òfin níyà dáadáa. Ẹ̀bùn tó ń gbà wọlé sí wa, bóyá lọ ló ṣe wàá báyé wa jẹ́ ni o.
Àbúrí ibú ló bá wa, kò yé mi. Ó lè jọ́lẹ̀ náà. Bí a ti rò pé gbogbo process yẹn kálẹ̀ mọ́ dáfá kálẹ̀ mọ́ sí gbá yẹn, bí a ti rò pé ó ti pẹ́ jù, ó ti di wá lára jù. Ẹ jẹ́ àṣà ọmọdé, ẹ jẹ́ àṣà ọmọdé lójú iwájú Ọlọ́run. Tá a sì déwájú Ọlọ́run kásá mọ́ kírun, tá a déwájú Ọlọ́run kálẹ̀ sọ́ọ̀sì kásá ti ẹ̀ gbàdúrà. Mùsùlùmí, Àlùkùránì yìí tẹ́ gbé dání, ó wá fún gbogbo ọmọ mùsùlùmí, ó fún gbogbo wa, ó fún gbogbo wa, ó fún wa léèwọ̀ kan náà. Wọ́n mú tí mọ̀jẹ̀ tá mọ̀jẹ̀ lẹ́dẹ̀, èèwọ̀ kan náà ló fún gbogbo wa, ó fún gbogbo wa léèwọ̀ kan náà. Wọ́n táyé pé èèwọ̀ tèmi gbọ́dọ̀ yàtọ̀ títí ẹ nígbà yẹ pé kẹ́sì obìnrin kan lájọ fẹ́ náà, nígbà yẹ pé kẹ́sì irú oúnjẹ kan lájọ fẹ́ náà, kẹ́sì irú aṣọ kan lájọ fẹ́ náà, èèwọ̀ kálukú gbọ́dọ̀ yàtọ̀. Àwọn afọ gbogbo wa léèwọ̀ kan náà ká mọ̀ lùgbàgbọ́ wèrè lọ. Mo á tẹ̀ ń béèrè pé ṣé ọ̀lẹ ló ṣe wá gan la fi sákò náà ṣe àbáláyé ni gan, àbí wọ́n kàn wọ́n àbọ̀kẹ́ kọ̀ọ̀kan lọ́pàá lọ? Ó yẹ ká bẹ̀ bẹ̀rẹ̀ wàrà pé kí ló mú asákò náà ṣe àbáláyé, bí a sì ń ṣe bó bí a sì ń ṣe dùn tó, kí ló mú asákò mẹ́. Màá fi àpẹẹrẹ méjì kan lẹ̀ tẹ́tí mọ̀ pé Christianity and Islam, ìgbẹ́ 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 ni. Àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́nà wọn ńlá láàrin Christianity àti Islam náà, oní ìṣẹ̀ṣe ní background wọn. Ok, ọ̀rọ̀ fá, ọ̀rọ̀ calculation ni. Ok, kò sí bí èèyàn ṣe rìn nínú ayé tí èèyàn ní ṣẹ́gun kìíní, tó ní ṣẹ́gun báyìí, tó ní ṣẹ́gun báyìí, tó ní ṣẹ́gun báyìí. Ok, mo máa rí pọ́nà ti dojúrú, ọ̀nà lọ bó kò lọ bó ṣe lọ kó mọ́, kò lọ bó ṣe yẹ kó lọ mọ́. Mo wá lọ bí Ifá. Ifá dákun dákọ̀kọ̀ bí èdè nù, ọ̀pẹ kó bí èdè nù, orúkọ fi èdè kún. Bàbá sábà sàgbéfà jẹlẹ̀. Ah, Ifá sọ̀rọ̀. Ifá sọ wípé, ah, ìwọ ọmọ yìí, ó sáà ti forí gbípè jẹ́jẹ́, ìyá kan mọ́ jókòó, ló sì gbá nǹkan mọ́ ya lẹ́sẹ̀, ló sì rún ya lẹ́sẹ̀. Ah, kọ́nà ló tó lè là, ìyá tó rún lẹ́sẹ̀, ó lọ tó lọ tọrọ àforíjì lọ́wọ́ rẹ o. Ibi báyìí tó lọ tó dalé wọn rú, tó jálè lórí ilé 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 lórí, tó fi bó tiẹ̀ ń dì, ó lọ tọrọ àforíjì ń bẹ́ o, kọ́nà ló tó lè la o. Àṣẹ mọ ẹbọ fati àrùn fún ọ. Ṣe ẹ wo bí Ifá ṣe explain ẹ ta ẹ dọ́dọ̀ pásítọ̀, ẹ bá dọ́dọ̀ pásítọ̀, ẹ ní orúkọ Jésù, ní agbára ẹ Jésù, ìyá ìwọ sáà mọ̀ gbàdúrà, ó bá mọ̀ gbàdúrà tàwẹ̀. Táyọ̀dọ̀ mùsùlùmí nìyà lọ́mọ kírun kó mọ̀ gbàdúrà. Ẹ jọ, kí ló bọ́pọ̀lọ́ múnú tí Christianity and Islam, kí ló bọ́pọ̀lọ́ múnú táwọn méjì mú wa mẹ́kọ̀? Nítorí tí ká mọ̀ ni pé ẹ ibi, no matter what, ibi tó ti ṣàforí gbàbú, kò ní kó bẹ̀ wọ́n, kò ní kó bẹ̀ bí kò bẹ̀ tó ṣàforí gbà, kò ní kó bẹ̀ anybody. Sáà mọ̀ gbàdúrà, ọ̀nà rí ọ̀là wọn àgbàdúrà àgbàbọ̀ lórí ayé wọn àchange. Nítorí pé Islam àti Christianity kò ní sọ fún ẹ pé ibi báyìí ló ṣàforí gbà. Ẹni ẹlẹ́ni tó ti báyé wọn jẹ́ kéré bẹ́ẹ̀ ni lọ sọ̀gbọ́n bọ́, inú ẹni wò dùn sí ọ, ó wá ń ṣe ìdíwọ́ àbọ̀ àbọ̀ àbá wá padà wá bọ̀ wá bọ̀ wọ́n sẹ́, ìwọ lè ti gbàgbé. Ògbóyin tó yẹ kó rántí ni pé ọ̀nà rí ò lọ bó ṣe yẹ kó lọ. Wá lọ church, lọ mosque, wọn á ní kó lọ mọ gbàdúrà ẹgbẹ́ tá ìgbàdúrà ọ̀nà rí ó là. Ṣé tọ́lọ́ máa fẹ́ gbàdúrà tiẹ̀, ṣé kọ́ lọ pa ẹni tó ṣẹ̀ ni? Tó ipò náà tiẹ̀ fẹ́ là, Ọlọ́run fẹ́ gbàdúrà tiẹ̀. Bàbá tó ti ṣe nǹkan tí ò dá fún, àbẹ́nìkan tó ti ṣe nǹkan tí ò dá fún, tínú ń bí, tó sì ń lọ́kàn pé ah, kẹ́ni yóò ti wá bẹ́ mi, kó bá lọ bẹ́gẹ́ kó yọnu sí, kẹ́ni yẹn ó yọnu sí yàn. But tá a lọ sí the Christianity and Islam, ní tí wọ́n mọ̀ sọ fún mi ni pé ọ̀gbẹ́ni lọ́mọ gbàdúrà. Tí tọ́lọ́ máa fẹ́ wá gbàdúrà tiẹ̀, ẹni tí ń bínú sí ọ̀hún tó wù àti àìdá sí, tí kò lọ pa kó lè bá gbàdúrà tiẹ̀ ni? Àbí ẹ mẹ́rù pé onípaṣẹ́ lọ́lọ́run wọ́n tó ti dẹ́sẹ̀, tó ti ṣẹ́gun kìíní, tó ti ṣẹ́gun kejì, ó wá padà realize pé ẹni tí mo ṣe ò dá. Àwọn ibi tó ti fẹsẹ̀ kọ́ ìfọ́ọ̀nì kó lọ bẹ̀, lọ bí báyìí, lọ ṣàtúnṣe bí báyìí. Ṣùgbọ́n ò ní dé mọ́ṣáláṣí àbẹ̀wò dé sọ́ọ̀sì wọn pé kó lọ ṣàtúnṣe bí báyìí. Ní sọ́ọ̀sì wọn ni pé ẹ lọ́mọ gbàdúrà, ẹ mọ́ lọ́mọ ẹni pé lọ́n fù kí mùsùlùmí tiẹ̀ bàjẹ́ mọ́ rí mọ́ rí Ọlọ́run tó dá wa bí tí a pé èèyàn dídì rìn kí èèyàn sọ pé ẹ tẹ́ bá ti dọ́run ètò àwọn àmọ́ sárábíkì, Ọlọ́run tó lè dá gbogbo èdè kó pọ̀ yóò dá ìran èèyàn kan káyọ̀ lọ́mọ sárábíkì kan tó lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀ láti dénú sàárè. Àwọn àfọ àwọn ọkọ wa lórí ìjọ ẹ sọ kí mọ̀ rẹ bùkà ẹ tà lọ́lọ́run rẹ wọ́n àti mọ̀láìkà òjò àjọ wọn ní conversation. Gbogbo ibo la sí, ibo la sí gbogbo rẹ̀, ibo la sí gbogbo rẹ̀, ẹ sọ bí tá sí gbogbo rẹ̀ fún mi. Ìgbà tí mọ̀láìkà wà ní conversation, ẹ wà ní conversation wọ́n pẹ̀lú Lárúbáwá, ìwọ̀n ọmọ Yorùbá, bàbá Yorùbá táyé pé agídí gan kò lè dá fatia tọ́mi kírun kankan lẹ̀, ó sàfà gírí kà. Bàbá yìí lẹ́yìn láwọn ọmọ sọ̀rọ̀ Arabic sí Tọ́lọ́run bá dénú sàárè tó wà lọ gbé ayé alárábìkìtì sẹ́yìn pé Ọlọ́run yẹn kò kí ń ṣe Ọlọ́run tó já tó wá general. Problem kan ti jẹ ni problem táwọn people yìí ní ni pé irú èèyàn tí Ọlọ́run àjòjì tí wọ́n jẹ́, bóyá Allah àti God, I don't care, irú èèyàn tó jẹ́ ni wọ́n máa ń rò pé Ọlọ́run Olódùmarè tiwa náà jẹ́. Mo dábàá àwọn program kan tí mo ṣe pé Ọlọ́run tiwa àti tiwọn èé ṣe nǹkan nǹkan náà. Irú èèyàn tí Ọlọ́run tí wọ́n jẹ́ ni wọ́n rò pé Ọlọ́run tiwa náà jẹ́. Ìdí nìyí tẹ́ bá lọ sínú àwọn ìwé tán kọ yẹn, Bible, ó ti àbí tó àyẹ̀wò Bible àti Quran, ó ti ẹgbẹ́ kan tẹ̀sán láàárọ̀, ó sọ pé wọ́n sọ wípé tí wọ́n ní tí ẹ bá fẹ́ tí Quran bá dé, Quran náà ní authenticate rẹ̀. Quran náà sọ pé Ọlọ́run ló kọ mí. Ta ló wá jẹ́rìí sí pé Ọlọ́run ló kọ Quran? Kò sí. Ṣùgbọ́n Quran sì máa ń jẹ́rìí sí Bible tiẹ̀ pé ẹ àwọn wọn ti wọ́n ẹ Quran mọ́ reference Bible, bọ̀ kò sí ẹ̀kẹ́ tí reference Quran. Bí wàá kọ́ mú lọ, ẹ wá lọ gbogbo tán wọn, ẹ lọ gbogbo tán wọn, tí a bá ń kàtà wọn, tí a ń kàtà wọn, ẹ àmọ́ rí pé kinní kan rúbọ, Ọlọ́run gba ẹbọ kinní kan kinní kan, ẹ àmọ́ gbọ́ ìrúbọ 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 nínú Bíbélì. Tí a dọ́dọ̀ Quran náà, Quran ò mọ reference Bible tiẹ̀ ni. Quran ò ní nǹkan tó special tiẹ̀, orí Quran ló kú jù, ẹ kò ní nǹkan tó special tiẹ̀. Ok, mo wá béèrè pé, àwa béèrè pé èwo ẹbọ, kí ni wọ́n ń pè lẹ́bọ? Wọ́n pè ìrúbọ ní sọ́lọ́run kí kẹ̀kẹ́ ẹ ṣe mọ̀ pé ẹ̀yin ẹlẹ́ àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe, àwọn fìyàn rúbọ. Kàkẹ́rìà ẹ̀ kárátà Ọlọ́run tí wọ́n náà fi máa ń represent kárátà Ọlọ́run tiwa. Ó tún sọ báyìí ní ẹ lọ wo ìgbà tí wọ́n ní Abraham kò rúbọ. Abraham kò lóhùn rúbọ, ó wá ọmọ. Ẹ máa gbọ́ o, ẹ farabalẹ̀ gbọ́rọ̀ yẹn ńlá ká ìmọ̀ bá sọ̀rọ̀. Abraham wá ọmọ. Nígbà tí Abraham wá rọ ọmọ, Abraham wá frustrated láti sọ pé, ah, Ọlọ́run, tó bá tiẹ̀ fún mi lọ́mọ gan, mo lè fi rúbọ fún ọ padà. Ẹ gbọ́ statement yẹn, tó bá fún mi ní ọmọ, mo lè fi rúbọ fún ọ padà. Ok, ṣé ẹ ti ń gbé statement yẹn gbé lọ sọ́dọ̀ Ọ̀ṣun Òṣogbo, kẹlẹ sọ́sùn Òṣogbo kárí pé Ọ̀ṣun o, tó bá fún mi lọ́mọ, mo lè fi rúbọ fún ọ padà. Ṣé ẹ lè sọ orúkọ yẹn níwájú Ọ̀ṣun gan? Àgbà pọ́nù sọlọ́run irúmọlẹ̀ ni. Ṣùgbọ́n ṣé ẹ lè sọ ọ̀rọ̀ yẹn níwájú Ọ̀ṣun kátó kú wájú Ọlọ́run ló ti wá sọ ọ̀rọ̀ yẹn pé tó bá fún mi lọ́mọ, mo lè fi rúbọ fún ọ padà? Dájúdájú Ọlọ́run wọn ní Israel ní gíní yẹn, ó ti mọ́ gba ẹbọ èèyàn tẹ́lẹ̀. Ní tẹ́ ẹ bá gbà tẹ́lẹ̀, mi ò ní fi lọ yín. Ọlọ́run fún mi ní ọmọ, tó bá fún mi lọ́mọ, màá fi rúbọ fún ọ padà. Dájúdájú Ọlọ́run wọn bẹ̀ yẹn ò tẹ̀sẹ̀ máa kò sẹ̀ máa gba ẹ̀jẹ̀ èèyàn lọ́wọ́ wọn. Ẹ̀wọ̀n ò sẹ̀ máa fi kìí sàkọ̀gbà àkọ́kọ́ tí wọ́n sẹ̀ máa fi odidi èèyàn rúbọ fún Ọlọ́run tọ̀dọ̀ tiwọn. Ok, so Ọlọ́run wọn wá dọ́jì, wá dọ́gbẹ́ fọgbọ́n dọ́jì àárín yẹn, kò yẹ kí wọ́n rò bí ìkà. Nígbà Abraham wá débẹ̀, ó sì ti mọ̀ pé Abraham ò ní fọmọ ilẹ̀. Abraham wá pé, ah, tí wàá fọmọ ilẹ̀ ni, tí wàá fọmọ ilẹ̀ ni. Báwo pé ah, wà á rí pé ah, mọ̀jẹ̀ Ọlọ́run wá rí pé mọ̀jẹ̀ ń ba ìgbàgbọ́ ọ̀bọ yìí jẹ́, mọ̀jẹ̀ ń ba ìgbàgbọ́ ọmọkùnrin yìí jẹ́. Bóyá bàbá yìí táwa ní kó pa ọmọ yìí, wàhálà ó ṣẹlẹ̀ o. Bàbá yìí ó lọ sí gbòòrò ilẹ̀ mọ́sọ́fà mi yẹn ni pé òun ò rí o. Ó wá mú àgbò wá, ó wá fi àgbò replace fún Abraham. Abraham wá pàgbò. Àtẹ̀gbà pé ìtànù Bíbélì ni. Muhammed kan wà báyé kan, ó wá báyé gbogbo nǹkan jẹ́ tiẹ̀ ni, ó wá fún Muhammed wá scatter everything tiẹ̀ ni. Ok, jẹ́ n parí ìtàn yẹn kí wọ́n sọ iṣẹ́ bútú Muhammed náà wá ṣe lórí tó yẹn. Ok, ètò wọn sọ láàrin yẹn ni pé kí ló tí Abraham tí ó ìgbà tó ń wọ́ ọmọ, kí ló tí ó promise Ọlọ́run wọn yẹn ní àgbò ńlá ẹ̀kọ́ ẹ̀ pé, ìwọ Ọlọ́run, tó bá fún mi ní ọmọ, màálù bíi 75, màálù 500 pieces tí màá rà fún ẹ. Táyé pé ọmọ náà ló wá sọ pé òun ti forúbọ fún un. Kárátà Ọlọ́run tí wọ́n náà fi mọ́ sọ tó máa ti fẹ́ sọ̀rọ̀ ẹ, àwa tá à ń jẹ́ oníṣẹ̀ṣe tá a jẹ́ olóríṣà, àwọn àmọ́ sọ pé ẹ Ọlọ́run wọn ọmọ pààyàn ni. Láìjọ́ tí wọ́n ti ń rúbọ nílẹ̀ Yorùbá, ìjọ olórí tí wọ́n lọ mú èèyàn tán, ìṣẹ̀tẹ̀ ẹkún lo ajá, tán lọ mú èèyàn tán abẹ́ di ogun rí fẹ́wù. Ẹ ti wo fíìmù Ibrahim Sata lámbíkíní kan lágbódókò lágbódò, àwọn fíìmù náà dandan ẹ ti wá gbó. Ẹ wà máa fi kárátà Ọlọ́run ti yín tí Abrahamu lọ ń bá tẹ́jọ́ negotiate ìpéjọ fún mi kí ni bá fún ọ lọ́mọ padà. Ẹ wá fi qualify Ọlọ́run Olódùmarè tiwa tí ò ní gba ẹ̀jẹ̀ ènìyàn, tí ò ní gba ìrúbọ ènìyàn lọ́wọ́ ẹnìkankan, tí ò tiẹ̀ gbárí. Ẹ fi ìwà ìtẹ̀yìn ká nínú ìwé yẹn tán sọ fún yín, ẹ wá fi imagine irú Ọlọ́run tí àwa náà ń pè ní pé Ṣebí the same thing ni wọn? Ok, ẹ wá mọ̀ bínú, ẹ wá jẹ́ àgbẹ̀ sórí ìlàkàyè tí yìí kẹ́ wà fà mí yóò kà mọ́ làbí ibù wọ́n kẹ́kọ̀ọ́ rúgbọ̀n bí rúgbọ̀n bí rúgbọ̀n lórí burúkú sẹ́nu mo ò ní ronú. Èmi náà ìkẹ́dà tí a tún lọ wà tó lo style minutes tí ń wọgbó kọ́ ló ń sànú ni. So nígbà tí Muhammed wá fẹ́ fọ́ owó story yẹn, Muhammed wá dé. Nígbà tí Rasulullah dé, ó sọ wípé ẹ n tá a mọ̀ ṣe ni wípé tí a bá ti fẹ́, tí tó bá ti di ọdọọdún, ó sábà gbogbo story ó púpọ̀ papọ̀ táyì ọdọọdún a máa pa ẹran iléyá. A wá ní kiri story ẹran iléyá yẹn. Ó wá sọ wípé ibi tí story ẹran iléyá ni wípé nígbà tí Abrahamu tó bímọ, tó nílò ọmọ, tó béèrè lọ́wọ́ Ọlọ́run fún ọmọ, tí Ọlọ́run ò fún un ní ọmọ, tọ́lọ́ wá padà fún lọ́mọ, ó wá Abraham wá sọ pé òun ti fọmọ jẹ́jẹ́, Allah wá replace ẹ̀ padà fún pẹ̀lú àgbò, right? Ṣebí story yẹn nìyẹn. Case pé ó ní ìdí ọmọ ló jẹ́ kó lọ pa àgbò. Ká pé ní Abraham lọ́kọ́ ṣe iléyá. Abraham wá bọ́ ọmọ mi pé ọmọ mi, wọ́n ti fún alágbò iléyá, àyè bẹ́ẹ̀ kọ́ ni. Nígbà tí àyè wá ní ká máa ṣe iléyá lọ, ṣé àwọn tá a ṣe iléyá kìíní ìsìn sáà nídìí ọmọ ni àbá bọ́ọ̀lù ń jábàjẹ́ mọ́ ọmọ mi bí kàkà? Ẹ̀yà ẹ bí mo ṣe ń bì lọ́wọ́ yín, ẹ̀ mọ̀ bì lọ́wọ́ mi. Ẹ̀yin mùsùlùmí tẹ́ jókòó tẹ́wọ́ program, àwọn tá a ṣe iléyá nìsín, òun já nílò ọmọ ṣẹ́yìn pé Abraham nílò ọmọ lọ́jọ́ replace fún sáwà nílò ọmọ ni àbọ̀ replace àgbò fáwa táwa náà fi wá sí iléyá lọ. Tó mọ̀ rò pé ẹni tó bá nílò ọmọ ló yẹ kó gba process tí Abraham gbà yẹn, tánà bí Ibrahim yín gbà. Ẹni bá nílò ọmọ yẹ kó gba process yẹn láti fi jọ́sìn dípò tó bá ṣe látàkọ̀ tó bá ṣe tán, tó bá rúbọ pẹ̀lú àgbò, ọmọ ó jáde. Ànábì Ibrahim wá ṣe lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan tó ṣe lẹ́ẹ̀kan tó ṣe yẹn, àwa wá ń ṣe lọ. Àwa tá pé ilé wa ti kún àti bímọ rẹ́kẹrẹ́kẹ́, ojoojúmọ́ là ń ṣe léyà. Bóyá léyà gáàtì ẹ̀ sílẹ̀ ọdún gan ló jẹ́ kọ́ mọ́ pọ̀ sí bí o lè fàṣẹ wọlé tá a fi ń pọ̀ sí. Mùsùlùmí wá ní ìṣòro kan nínú sítórì wọn tán bá sọ náà, wọ́n ti mọ̀ níṣòro. Kí irú kíníyàn náà ló wá ló relate lọ bí tí nígbà tí Ànábì Muhammad ìjọ ní ìjọ tí ìjọ léyà ọmọ ẹ̀ kú, bọ́mọ ẹ̀ ti wá kú, wá dórí irun, wá pé Allahu Akbar lẹ́ẹ̀méje. It was a mistake, àṣìṣe ló jẹ́ kó pé Allahu Akbar tó fi pè lẹ́ẹ̀méje. Mùsùlùmí tún mistake Muhammadu, mùsùlùmí tún ṣe mistake lọ́n tiwọn. Ó láti bèrè pé tó bá jẹ́ pé nígbà tí Muhammadu lọ sí yídì ìjọ tọmọ rẹ̀ kú, tó bá kónú kòtò tó dá lẹ́sẹ̀, sí mùsùlùmí náà mọ kónú kòtò dá lẹ́sẹ̀ ni? Ẹ̀sìn tẹ́ẹ̀lé ronú sí ní táyìn kò lè pọmọ kẹ́ sọ fún kọ́mọ sọmọ ní sọ fún yín pé ah, daddy, kílẹ̀ sọ? Rubbish lẹ́ sọ. Ẹ̀sìn Islam ṣe pọmọ jókòó kí èèyàn máa kọ́. Ẹ ti wá fẹ̀sìn ẹ̀sìn Islam, ẹ ti wá fẹ̀sìn bá yá wa àwọn ìwé òní òní jẹ́. Ẹlòmíì lọ́dún 4 lé kéwú, ẹlòmíì ló 5, ẹlòmíì ló 6, ẹlòmíì ló 7, kéwú tí ò sí nǹkan tó tọ́mọ fẹ́ fi dà. Ó wọ́n ti ẹ̀kẹ́ wáyé kẹ́ mọ́ bí ayé nǹkan pé ẹ̀sìn yìí kó tẹ́ pé ẹ wọn èlé mú èlé jẹ́ ronú. Sórí Abraham yẹn náà wá sọ débi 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 pé tó bá ti wá lọ sí Mọ́kà lónìí, tó bá ti wá bọ́, tó bá ti wá fún Allah sacrifice tiẹ̀ náà, ó sì lọ fún Satan sacrifice tiẹ̀. Allah àti Satan ẹgbẹ́ ni wọ́n, companion ni wọ́n, ẹgbẹ́. Allah àti Satan companion gidi ni wọ́n. Wọ́n close ìbàjẹ́. Allah like Satan ju Muhammad lọ. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló ń pè ní rúbọ? Kí ló ń pè sacrifice? Nǹkan tẹ́ lọ ń ṣe tó ti nígbà tẹ́ lọ ń ṣe irú kẹ́ lọ sí àjì sára sacrifice ni as a good Muslim. Ẹ wá ń fún Allah sacrifice, ẹ ń lọ yípo kàábà, ẹ ń ṣe gbogbo ẹ̀. At the same time táyì fún mùsùlùmí ò lè ronú, ó kò ní wọn mọ̀ kó sùtù lórí gbọ́nù àṣẹ ẹ̀ tí ẹ̀ ní làákàyè. At the same time tó wá fún Allah sacrifice ẹ̀ tán, ó wà yípo sẹ́gbẹ́ kejì, ó rìn lọ sí táyé kò ní sẹ́ ojúbọ Allah, ó wà lọ sọ́dọ̀ companion ẹ̀ tó jẹ́ Satan, ó sì wá lọ fún náà sacrifice tiẹ̀, ó sọ òkúta sóun náà. Nígbà tí Ibrahim tún sọ òkúta sí Satan láti gbà yẹn pé Satan kó lẹ́yìn mi o, kó lẹ́yìn mi o. Satan fẹ́ disturb Ibrahim láti má lọ mú ẹ̀jẹ̀ mú ọmọ ẹ̀ lọ. Ibrahim wá sọ òkúta sí Satan pé Satan, kó lẹ́yìn mi o. Satan àti kó lẹ́yìn Ibrahim. Ẹ̀yin náà tí Satan wà tí kó lẹ́yìn àbọ̀tí wà lẹ́yìn ẹ̀yin náà wà tún lọ fún àti fún aláwọ̀ sacrifice tiẹ̀. Ẹ fún Satan sacrifice tiẹ̀. Ẹ wá sacrifice méjì nílùú kan náà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Aláwọ̀ múlẹ̀ báyìí, Satan múlẹ̀ báyìí. Tàyí fáláwọ̀ ní wá ní ₦10, Satan ó lọ fún Satan náà ₦10 tiẹ̀. Ẹ tiẹ̀ wàá lè ronú kẹ́ wàá wò pé kí ló ṣẹlẹ̀ gan?
Bó làlá òsì mọ̀ gba sacrifice tá a mọ̀ yípo, tá a mọ̀ kí ìṣòkúta títí tá a mọ̀ tí ó tún mọ̀ compulsory. Aláwọ̀ compulsory sacrifice tiẹ̀, sìtánà kọ́ aláwọ̀ tó wá sọ fún kẹ́ lọ bá sìtánà kẹ́ ń sọ̀kúta tiẹ̀ náà. Kò sí làákàyè mẹ́mọ̀, àbí ẹ̀yin náà ti rí pẹ́ ní làákàyè báyẹn. Táyé pé tó wá lè mọ tàwáàfù lọ́dọọdún tó ń sọ̀kúta sìtánì lọ́dọọdún tó bá ti lọ, kò sí làákàyè kan mẹ́mọ̀. Tó pé sacrifice ten fún Kaaba, the same sacrifice nílẹ̀ tó lọ fún ẹ̀ńtẹ̀ fún lókúta. Aláwọ̀ àrí yẹn kan ṣe sí kọ̀pá ní ẹ̀ kó tiẹ̀ lé kó lé, àbí kò ń gó lála, àbí kí sẹ́tà ní gó lála kó Saudi. Wọn ò bí aláwùdá kó ní wọ́n sọ̀kúta Sàtánì, Sàtánì yóò lé aláwùdá nù, ìfọ̀tí ni yóò fi lé aláwùdá nù bẹ́ẹ̀, yóò lé aláwù pẹ̀lú ìfọ̀tí gidi ni. Bẹ́ẹ̀ ni mi tí mo sọ ni tó táyé pé Sàtánì yẹn wà very important. Kò yẹ ká láwọn máa gba sacrifice. Ó dàbí èlò tí tọ́ bá ń gbà sàkọlẹ̀, tí balógun náà ń gbà sàkọlẹ̀ ni. Àmì ò tí a lè sọ aláwù nù, ìyẹn a lè sọ olórí inú aláwù Sátánì gan báyìí. Aláwù gba sacrifice tiẹ̀, Sátánì gba sacrifice tiẹ̀. Àwọn ọmọ ìlú, àwọn ń gbowó tí wọn, àwọn ọmọ ìlú ń gbowó lọ. Aláwù gba sacrifice ọwọ́ ọ̀tún, Sátánì gba sacrifice ọwọ́ òsì. Àwọn ọmọ ìlú ń gbowó lọ tí wọn, àwọn ìlú wọ́n ń pe àwọn Alágbàká ayé, wọ́n ń pa àwọn Alágbàká sowó. Owó àgbà ìkà, àgbà ìkà náà búdù. Aláwọ̀ gba sacrifice, Sátánì gba sacrifice, àwọn ọmọ ìlú náà ń kó tiwa náà lọ. Orí ọmọ Yorùbá wà sí egun yìí, gbogbo Áfíríkà ló kónú ẹ̀. So orí wo wà sí débi kákàtì àwò pé kí ni ìtumọ̀ ìlú tá a lọ ọdún yìí gan. Orí wo wà sí ká tún wà wò débi pé nígbà tí ìlú yìí táwọn pípé pé ra ní àlẹ́ Muslim akùlù Muslim, Muslim àti Muslim ọmọ ìyá ni wá, tẹ́ ẹ̀ lè lọ ìlú wọn kí wọ́n fún yín wèé gbèlú kẹ́ ẹ máa gbèlú wọn, tí wọn ò lè gbé bàálù ọ̀fẹ́ lẹ̀ kẹ́ ẹ wá lu àwọn. Táyé pé aláwọ̀ ti fi bìlífù wa máa sọ wa máa tàwáàfù, ó ti filẹ̀. Sátánì náà mú pọ́lísì tiẹ̀ wá, àwọn ọmọ ìlú náà tún mú pọ́lísì pé kẹ́ ẹ máa kó tí wá sọ́dọ̀ àwọn. Ṣé ìran tí wọn làwọ̀, ìran tí wọn làwọ̀ ó sì kú ni àbò lórí ibú wá sí àpàlàyé báyìí? Ṣé wọn ìran tí wọn làwọ̀ ó sì kú ni? Àwọn ọmọ tíátà gbogbo wa kún dùgbọ́n ká àwọn ará yín tó jáwọn àbá yín, wọ́n sì ń gbọ́n, wọ́n sì ń Àgbàlá Gabriel sì ń tọrọ ó ń tọrọ owó fún wọn bí. Ọmọ kan tiẹ̀ sọ fún mi, ó ní sẹ́sẹ́ àtàǹgan, ó lóun tiẹ̀ rò pé sẹ́tọ́ lálùbáríkà ni. Àmọ́ ní kí ló dé? Àwọn oníṣẹ́ ilé ò lè jẹ́ sẹ́ alálùbáríkà. Ó ní oníṣẹ́ alálùbáríkà ni tó máa tọrọ owó fáwọn àgbàlagbà táwọn yẹn mọ̀ dáadáa. Oníṣẹ́ lè jẹ́ sẹ́ alálùbáríkà kó máa tọrọ fáwọn àwọn táyé pé táyé tí mo rò pé ẹni tí jẹ́ yẹn di iṣẹ́. Mo láwọn tó lálùbáríkà ló mọ lálùbáríkà. Mo ní àlùbáríkà ara ti wọ̀ ẹ̀kan náà ni wọ́n èkó ràn. Kò wá sí kankan nu gbogbo ẹ̀yin àfa yìí, kò sí nǹkan nu gbogbo ẹ̀yin ọmọ tíátà, kò sí nǹkan nu gbogbo yín tá a lè ṣiṣẹ́ ládàá tí Àgbàlá Gabriel ọbọlọmọ kò kú kò kú kọ bọmọ ọbọlọmọ kò kàn, ó bá jẹ́ Kírísítẹ́nì, ó bá jẹ́ Mùsùlùmí, kò kàn, yóò ṣe tó bá fẹ́ ṣe ń tiẹ̀, yóò gbófin tó bá fẹ́ gbówó fún, kò ní béèrè pé rìlíjọ́ wo ló ń ṣe. Mùsùlùmí ò ní sọ̀rọ̀ fún ẹni tí èso ọmọ ìyá láìláì
nínú ẹ̀sìn.
Nínú ẹ̀sìn tí èso ọmọ ìyá nínú ẹ̀sìn kò ní sọ̀rọ̀ fún. Àwọn kan wá ń àwa wá ń kó owó tiwa, ìwọ lè kó 5 million lọ jẹ̀fọ́rùn, ó lè kó 6 million lọ sí búrẹ́kà lọ jẹ̀fọ́rùn. Àwọn àgbàlagbà kan sì wà nínú lágbolé yín tí wọ́n sì ń síìkì, tẹ́bi ń pa, tíyà ń jẹ lórí 6 million rẹ, ó jẹ̀fọ́rùn tán, wọn ò tún rí ẹgbẹ́ wálé, wọ́n tún jọ sí oh God, wọ́n tún jọ lẹ̀ lọ́hùn. Bó báyìí lóṣù kan sí, àwọn sáré kan lọ jù sí, wọ́n lọ jù sí bòròkó àbí lọ ibàbí kan jù sí ìlú wí, wọ́n lọ jù Somalia, ìlú ìkan tí ò ní nítumọ̀ wọn kò lọ já sí deportation ayé.
Oríṣiríṣi ìlú tó wá wá, denomination oríṣiríṣi, wọ́n páàkì owó ẹ̀.
Ẹ wá dúró denomination, owó bíi denomination owó tó wà mẹ́yẹn ẹ lè ka, ó ti pọ̀ jù. Aláhùn sanra, ọmọ aláhùn rù.
Wọ́n lòdù ẹnu àpò. Owó wa náà fàpò kó lọ.
Ọmọ ọba sáré yóò ti jáde lọ́la, yóò sọ pé yóò ti jáde lọ́la, yóò sọ pé sórí ó yẹ kó ju ọ̀run lókun táwọn lọ́kọ́lé sí báyìí. Ọmọ ọba sáré ó ń fún tí yan gan yẹn, ó fi ń túlù tí wọ́n ṣe.
À ń bórí burúkú kiri. Ayé tí wọ́n wá ń da, ayé tí wọ́n ń bàjẹ́. Ẹ̀yin àgbàlagbà, ẹ wà lẹ́ kàwé, ẹ lẹ́ kàwé, ẹ ní professor nìyẹn, ní doctor nìyí. Ayé àwọn àwa ògo àwa tá a jógun ọ̀la, ayé wa sì ń bàjẹ́ ń ṣojú ẹ̀yin, ń ṣojú ẹ̀yin àgbà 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 aránu tẹ́tẹ́ rí ẹ̀kẹ́ sọ́rọ̀ ayé tiwa. Ẹ sì sọ fún wa pé ká padà lé, aláwọ̀ sì rí wa gbà tán, aláwọ̀ rí wa gbà lẹ̀. Ẹ sì sọ fún wa pé ká padà lé. Àwa tá a jọba yẹ kéde jì mí á tún máa sọ̀rọ̀ pé ẹ̀yin bàbá yẹn já ronú. Ìwọ àgbàlagbà ó wà jáde wà jáde ìṣẹ̀ṣe àṣìṣe ò ní ṣoríire.